Àbí wo ò mọ̀ pé owó la fi ń sáyé ni?
Olówó orí mi Àkànní, ọmọ amúsẹ́rẹ́ péré ń gbó sákì. Èyí ṣe tó ń fọkàn rẹ balẹ̀. Ebi mi ló ń wò wájú rẹ yìí. Sórí o, ẹrù ò ní kọlẹ̀ kó kó òkè kó mọ́ níbi àgbẹ̀ sí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Olúọdẹ ìlú yín kò ti jẹ́ náà. Gbogbo agbára tí ń bá lè sà ni wọ́n sà tó fi dépò wọn. Èmi Ẹfúnlọlá Àbẹ̀wò, gbogbo ohun tó bá gbà ni wọ́n fún un. Ó jù lóde ìlú yìí.
Gbogbo ohun tó bá gbà ló fún.
Bẹ́ẹ̀ ni. Ebí mi mo ní ọfọkàn rẹ balẹ̀. Kí n tó lè ní ọfọkàn balẹ̀, ṣé bó ni tí mo gbójúlé? Mo lóò ti jẹ́.
Showing now on Okiki Premium TV.